Asọmọ di bàbá.
Ọjọ́ méje ẹ jẹ́ ká sọ pé.
Aṣọ àbúrò.
Yes, ẹ̀yin èèyàn wa, this is going to be very brief and straightforward. Kò sí celebration tá à ń ṣe fún pé wọ́n ní kí wọ́n lọ pààyàn kan. Kí ni a fẹ́ gbà nù kéèyàn kan kú? Ṣùgbọ́n tí a bá máa rí ìdájọ́ òdodo gbà lórí àwọn ìwà burúkú tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, ó súnmọ́ kí àwọn ìwà yẹn náà ó sì máa tẹ̀síwájú. Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà ní ìlú Àkúrẹ́ ní Adédoyin ló gbé ẹjọ́ lọ lẹ́yìn tí ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti dájọ́ pẹ̀lú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà tí wọ́n ti dájọ́ wípé kí wọ́n lọ yẹgi fún Adédoyin àti àwọn méjì kan ní lórí ikú Timothy. A sì sọ láìpẹ́ yìí nígbà tí ilé ẹjọ́ náà tó ń gbọ́ tọ̀tún tó ń gbọ́ tòsì ní ìlú Àkúrẹ́, ó tó di pé wọ́n ní àwọn kéde ìgbà tí ìdájọ́ ó wáyé. Èní àárọ̀ yìí òní ni ìdájọ́ wáyé nílé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́ o. Ìdájọ́ tó sì wáyé ńbẹ̀ náà ni pé ìdájọ́ yẹn ń sọ fún wa pé ní Nàìjíríà, nítorí kó jẹ́ ipò tó rí kó wà, ẹni tó rí kó mọ̀, tó o bá ṣẹ̀ sófin, wàá kojú òfin. Tó o bá ṣẹ̀ sófin, wàá kojú òfin. Tí o bá mọ̀yàn rárá, tí o bá jẹ́ ọmọ àtàpátá dìde, tí ìdílé rẹ jẹ́ ìdílé tálíkà, tí wọ́n bá yàn ẹ́ jẹ ní Nàìjíríà tòní, tí Ọlọ́run bá ṣàánú ẹ, tí orí àwọn tí o ní o rí òun gbàgbé, ṣùgbọ́n tí àwọn èèyàn bá dìde fún ẹ, tí wọ́n kígbe tí gbogbo àgbáyé fi gbọ́, tí Nàìjíríà fúnra rẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ yàn ẹ́ jẹ ni. Ìgbà míì wà tó o bá rówó pẹjọ́, wọ́n lè bá ẹ pẹjọ́ o. Tó o bá rówó pé o fẹ́ gbìjà ara rẹ, ìjọba gan lè ràn yàn lọ́wọ́ tó bá ti jẹ́ ẹ̀sùn criminal, torí pé gbogbo ẹ̀sùn tó bá jẹ́ criminal ẹ̀sùn, all criminal cases is owned by government. Government ló máa ṣe. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀lẹ láwùjọ pẹ̀lú àpò àti dáàyànmọ̀ tá à ń pè ní connections, àwọn gan fúnra wọn ti máa ń fà sẹ́yìn, wọ́n ti máa ń rora wọn pin, wọ́n ti máa ń rò pé àwọn ò lẹ́tọ̀ọ́ nítorí pé àwọn ò mọ̀ọ́yàn láti jà fún ẹ̀tọ́ àwọn. Ṣùgbọ́n Nàìjíríà ó ti dáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Eléyìí la fi sọ fún ẹ̀yin wa tẹ́ wà lókè òkun, àtẹ̀yin tẹ́ ń sá lọ, àtẹ̀yin tẹ́ tiẹ̀ nígbàgbọ́ nu Nàìjíríà mọ́ rárá pé ó lè dáa. Nàìjíríà sì lè dáa o. Ìkan pàtàkì nínú ẹ̀rí mọ́ jẹ́ mi ìṣó òun ni ìdájọ́ tó wáyé lónìí nílé ẹjọ́ gíga, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn nílùú Àkúrẹ́ lórí ikú tó pa Timothy, èyí tí gbogbo nǹkan tó ń tọ́ka sí olùdásílẹ̀ àti ẹni tó ní ilé ìtura tí Timothy kú sí. Gbẹ́jọ́ yẹn ṣe pẹ́ tó tó fa fàǹfà oríṣiríṣi tó, adájọ́ Adépèlé, àbí adájọ́ Adépèlé Òjó tí wọ́n jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun gbà náà, àwọn náà ni wọ́n ṣẹjọ́ yẹn tí bàbá wa agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni bàbá wa Fẹ́mi Fálànà, tí wọ́n sì bá wa gbé ọ̀rọ̀ náà. Tẹ́ bá gbàgbé, orí kan ní náà lẹ́yìn náà ti ń sọ pé ká sọ fún bàbá Fẹ́mi Fálànà kán bá wa gbé, kán bá wa gbé, kán bá wa dá sí i. Ẹ̀yin náà lẹ sì dáwó jọ ń gbà náà. Owó tẹ́ ẹ dájọ́ ń gbà náà, bàbá Fẹ́mi Fálànà ò gba owó náà. Wọ́n ní ká kó fún ẹbí Timothy àti ìyá àtọmọ rẹ̀ àti ìyàwó, a kó fún wọn. Gbogbo yín náà lẹ́dẹ̀ẹ́ rí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn, adájọ́ Adépèlé Òjó, wọ́n gbọ́ ẹjọ́ ọ̀tún, wọ́n gbọ́ tòsì. Àwọn sáànù gbàǹgbàǹgbà wọ́n kó sílé ẹjọ́, àwọn akin níwájú adájọ́ ṣẹjọ́ lóríṣiríṣi, kálukú ṣe àwítúnwí àti atótónu. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, adájọ́ Adépèlé Ẹ̀sán, wọ́n rí Adépèlé Òjó, adájọ́ Adépèlé Òjó rí pé nínú àwọn tí wọ́n kó wá sílé ẹjọ́, Ààrẹ ni tí wọ́n lè yọ̀ǹda ń bẹ̀ wípé kò mọ́wọ́ mẹsẹ̀. Wọ́n wá mú àwọn mẹ́ta kan ní èyí tí Abdulrahman Adégòkè Adédoyin tó jẹ́ kan nínú wọn. Wọ́n ní àwọn jẹ̀bi ikú nítorí ikú tí wọ́n fi pa Timothy, wípé kí wọ́n lọ yẹgi fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta títí tí ẹ̀mí ò fi bọ́ lára wọn. Ilé ẹjọ́ kó wọn gbà náà lóòótọ́, àwọn correctional center, àwọn wọ́n kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n láti lọ ṣètọ́jú wọn títí ọjọ́ tí wọ́n kọ́wọ́ bọ̀wé kí wọ́n lọ pa wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé ó yé àwa náà ní Nàìjíríà pé kò sí gómìnà tí ń kọ́wọ́ bọ̀wé ẹ lọ pa wọ́n mọ́, ṣùgbọ́n bí wọn ò pa Adédoyin gan, bí wọn ò pa gbogbo àwọn tí wọ́n fura sí, ọwọ́ ọ̀dájọ́ òdodo tí a ti ẹ̀rí gbà yẹn, ó fi wá lọ́kàn balẹ̀, torí kò sí tí a fẹ́ fi ikú wọn ṣe. Lóòótọ́ ni ikú wọn ò lè jí Timothy mọ́, ṣùgbọ́n àwọn náà ò ní máa rìn kán máa yan pa agbádá nígboro pé olówó so ohun gbogbo tán, ìyà ní ọjọ́ ọmọ tálíkà. Ṣé gbogbo wa lájọmọ olówó ni? Ṣé gbogbo wa náà bí nídìílé olówó ni? Ẹni tó lówó lónìí náà jọmọ tálíkà ńgbà kan. Tí olówó tàná tí wọ́n bá ti pa òun tó náà do olówó lónìí, kò ní mọ yẹn pa agbádá, àwọn ọmọ rẹ̀ ò ní mọ̀ pé àwọn ọmọ wọn ní ọmọ bàbá olówó, ìdílé wọn náà ò ní mọ rí nǹkan tọ́ka sí. Ó tó di pé àwọn olówó wọn pa àwa tá à ń gbìyànjú tán ni a fi gbé ọ̀rọ̀ náà lérí ńgbà náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà ló di ní tí ọ̀pọ̀lọpọ̀ di ọ̀tá wa sí, ọ̀rọ̀ náà ló di ní tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń wá ìṣubú wa lóríṣiríṣi ọ̀nà sí. Ṣùgbọ́n àwa mọ̀ pé tó bá jẹ́ pé àṣẹ nítorí nǹkan kan ju torí òdodo lọ, gbogbo ohun tí wọ́n bá ń gbé, ọwọ́ tó bá ń gbé, àtẹsẹ̀ tó bá ń gbé àti gbìyànjú wọn, Ọlọ́run tó dá wa tó dẹ̀ rán wa ń ṣẹ́ òdodo, ó ju ẹ̀dá lọ, yóò sì mọ kápá wọn. Wọn bá gbowó fún yàn kó fi hùwà tí ò tinú tiẹ̀ gan wá, tó yẹ pé tó bá dénú ilé tó sùn àbọ̀ náwó yẹn, inú rẹ̀ ó máa bàjẹ́. Tó bá náwó yẹn lórí ọmọ, kò ní retí dáadáa kankan lórí ọmọ, tọrọ mọ̀ pé owó ẹ̀jẹ̀ ló ń ná lórí ọmọ. Kéèyàn fẹ́ kó òun fẹ́ fi bàyàn jẹ́ nítorí kankan kò kan ẹni tó bá mọ̀ pé òun gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, inú rẹ̀ ó máa dùn. Kódà bó ṣe ń bàjẹ́ yẹn, inú rẹ̀ ó máa dùn, yóò sì máa ṣe tó ń ṣe lọ ni. Fún díẹ̀ yìí, mo ní ó máa brief, ó dẹ̀ máa wà straight forward. Ẹ má bínú, ẹ jẹ́ n là á mọ́lẹ̀ kí a lè máa lọ. Wọ́n ti dájọ́ o nílé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́. Lẹ́yìn tí adájọ́ Adépèlé Òjó tán dájọ́ tán, ìní Adédoyin àti àwọn mẹ́ta yòókù gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ Kòtẹ́milọ́rùn pípa àwọn ò faramọ́ ẹjọ́ tí wọ́n dá ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà ní Àkúrẹ́, àwọn agbẹjọ́rò tí wọ́n máa ń gbọ́ wa tán máa ń wò wá ti fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé òun gangan ló yẹ kí wọ́n ó lò, pé tó yẹ kán lò náà lọ yẹn. So wọ́n dẹ̀ ti lọ ọbẹ̀, wọ́n ti gbọ́ ẹjọ́ ń jò ní ìtàn fẹ́ gbẹ́jọ́. Mo jẹ́ kẹ́ ẹ gbọ́ nígbà tí wọ́n ó ṣèdájọ́ yìí náà, a tètè gbọ́ àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú àkókò yìí ló fi jẹ́ kí n tẹ̀ máa sọ fún yín báyìí. Wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ lónìí o. Ìdájọ́ tí wọ́n sì dá nílé ẹjọ́ Kòtẹ́milọ́rùn náà ni pé gbogbo ẹjọ́ tí wọ́n dá pátápátá nílé ẹjọ́ gíga èyí tó wà nípínlẹ̀ Ọ̀ṣun kó wà bẹ́ẹ̀, wípé ẹjọ́ yẹn wọ́n dá dáadáa, wípé ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí wọ́n pè wọ́n jù sígbó, pẹ́jọ́ Kòtẹ́milọ́rùn tí Adédoyin pè ó tún pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ìdájọ́ tí wọ́n dá nípínlẹ̀ Ọ̀ṣun nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ onídàájọ́ àgbà Adépèlé Òjó tí wọ́n fẹ̀yìntì ń jò ní, tí wọ́n ti fẹ̀yìntì, a lè sọ ẹ̀yìn tí ẹ sọ̀rọ̀ lọ́bì fẹ̀yìntì yẹn, torí yẹn tún wà complicated nígbà tó tó time kan. Kọ́lọ́run ṣàánú wa. Adájọ́ Adépèlé Òjó sá, àwọn ni wọ́n dájọ́ yẹn. So wọ́n ní gbogbo ẹjọ́ tí wọ́n dá pé kò sí báyóbáyó ń bẹ̀, pé bó ṣe yẹ kí wọ́n dá náà ni wọ́n dá yẹn. Ìyẹn wá ń fìdí ẹ̀ múlẹ̀ pé ní tí wọ́n sọ pé kó lọ ṣẹlẹ̀ fún Adédoyin àti àwọn tó kù, òun náà ni kó lọ ṣẹlẹ̀. A tún wá ń retí bóyá wọ́n lọ sí Supreme Court báyìí. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ṣékàṣékà ó rántí àjọbí o, adánilóró ó mọ́ gbàgbé ẹ̀san o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò mo lè ṣe, mo lè mú jẹ́, kò sẹ́ni tí ó mú mi sí. Mo wà connected, mo lè ṣe tó wù mí. Ẹ má jẹ́ àrò ní ẹjẹ́ àrọ̀ la o.
Àwọn ò rí nǹkan kan jọ Ọlọ́run lọ, bẹ́ẹ̀ la mọ̀ nǹkan kan jọ Ọlọ́run lọ, àti nígbàgbọ́ nínú nǹkan kan jù lọ. A nígbàgbọ́ pé ọba ẹ̀san ni. Gbogbo ẹni tó bá ṣe dáadáa yóò kẹsàn-án rẹ̀, ẹni tó bá ṣèdàkejì náà yóò kẹsàn-án rẹ̀. A fi yọ ẹbí Adédoyin, bẹ́ẹ̀ ni a fi ṣe yẹ̀yẹ́, a níjà kankan ti pẹ̀lú wọn. A ti ẹ̀ sọ pé kíjọba kan mọ̀ dé lọ́la gan kan má fún wọn l'amnesty. A sọ pé kíjọba kan mọ̀ dé lọ́la kó mọ̀ já condemn sí lifer. Tíjọba kan bá já condemn sí lifer, kíjọba kan kó tún fún wọn ní amnesty, kan yọ wọn, kan náà tú wọn lẹ̀. Wàláhì, àfaramọ́, kò dìjà. Kódà bá gan bá lágbára ká sírìnrìn bẹ́ẹ̀, a lè bá wọn bẹ lọ́hùn kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo lè ṣe, mo lè jẹ lọ, kò sẹ́ni tí ó mú mi sí i. Mo lè ṣe ẹlẹ́ran ara bíi tèmi bó ṣe wù mí, kí wọ́n á ní kọ́mọ tèmi ọ́ sá lọ, kọ́mọ yọjú mọ́, kọ́ lọ́ mọ dára búmbi ọba wà lọ́hùn-ún, kọ́mọ ọlọ́mọ ó sì ti kú sákàtà àkàtà àtọ̀dọ̀ ti ẹ̀yìn tí ẹ rí pé ó burú díẹ̀. Ọlọ́run yóò ṣàánú wa o, Ọlọ́run yóò dúró tì wá o. Èyí ni òpin ìròyìn náà. Ìròyìn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lákùrẹ́ rèé o, lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Adédoyin, ikú tó pa Timothy sóòtẹ́ẹ̀lì rẹ̀. Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn kan mọ̀ bú mi pé ọkùnrin yìí ó ṣẹ̀ṣẹ̀ dé níbi tó travel lọ, ó tún ń ṣe báyìí, ẹ kì í gbọ́ràn, ẹ kì í ṣe kinní kan, kì í ṣe kinní kan. Ẹ má bínú o, ẹ má bínú o, ìrànra mi ni o. Báyìí pé mo ránra mi ni, mi bá ti ṣe bẹ́ẹ̀. Ẹ ìrànra mi ni o. Ẹ sì má fi gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí mi yọ̀ mí. Ó ti ẹ̀ pé dáadáa ni ó máa ṣẹlẹ̀. Ẹ má fi nǹkan kan yọ̀ wá, ẹ má fa ìlówó lọ́wọ́ yọ̀ wá, ẹ má fa ìlé pàṣẹ yọ̀ wá, ẹ má fọ̀ lẹ́tà jẹ́, ẹ má fi yọ̀ wá. Ọlọ́run ni ò fún wa lówó kọjá ní tó fún wa. Ọlọ́run ni ò fún wa lágbára kọjá bí ó fi wá sí. Ọlọ́run ni ò fún wa lágbára tó ṣe wá lọ́lẹ̀. Àìlówó lọ́ọ̀ náà ló fi rán wa ń ṣẹ́, àìlágbára náà ló fi rán wa ń ṣẹ́. A sì máa jíṣẹ́ fún un toró ń lo lówó, òun lọ lọ́rọ̀, òun sì lálágbára. Alágbára ò sí níbì kan o. Lálẹ́ yìí mo rí obìnrin kan, mo ṣe ń páàkì mọ́tò tí mò ń ṣílẹ̀kùn, ló gbé ọmọ rẹ̀, ló na ọmọ rẹ̀ sí mi báyìí kí n gbà ní ju ọmọ sí mi nínú mọ́tò. Ojú àwọn èèyàn mi tiẹ̀ pọ́n pé kí ló ṣẹlẹ̀, èwo lélẹ̀, èwo lélẹ̀, ẹ filẹ̀. Àwọn ò rí láti jọ́ yìí, kí ló dé gbàtẹ́ travel àárí mu? Ó mọ̀ pé mo travel náà ni, mo travel náà ni. Ó sì mọ̀ pé mo ti dé, ó sì tún ti dé, bá ń gbé nǹkan mi. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ wa bá a ṣe máa ṣe o. Gbogbo ohun tó rí Yọmí ṣe pátápátá, mo fi kún ni o, mi ò dín nǹkan kan kù o. Gbogbo ohun tí mò ń ṣe pátápátá, ẹ gbọ́ mi lálẹ́ yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ bá mi send ẹ̀ sí wọn. Sọ fún ẹnikẹ́ni tó bá ń wò ó pé, ah, Oríyọmí tó ń dẹ̀ nídìí ẹ̀ tí wọ́n wà ráǹfààní ẹ̀ jẹ́ mọ́ báyìí, Oríyọmí tí ò sí nílé yìí, sọ fún un pé mo ti dé. Gbogbo ohun tí mò ń ṣe pátápátá, màá double up ni o, màá fi kún ni o, mi ò ní dínkù bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ mi yé, mi ò ní dínkù bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ wípé n tẹ́ ẹ fẹ́ ò ní pé a fẹ́ dúró kóríyọmí ó dé ká tó gbọ́rọ̀ wa wá sí kọ́kọ́rọ́ alátẹ, mo ti dé. Táyé pé n tẹ́ ẹ dúró ni pé a fẹ́ kóríyọmí ó dé ká tó gbọ́rọ̀ wa wá sálábàárò mi, àní mo ti dé. Táyé pé wọ́n yàn ọ́ jẹ, ọ wá ń dúró de pé, ah, Oríyọmí ó sì sí nílé lọ yàn mí jẹ báyìí, ọ̀dà mo ti dé. Tẹ̀rù tẹ̀rù sí lábùké wọ̀lú ìdè díẹ̀díẹ̀ o. Kódà kò sí pé ẹ nǹkan tí ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe ní, mo fi kún tí mò ń ṣe ni. Ẹ fọkàn balẹ̀. Kí ni mo sọ? Ẹ lọ fọkàn balẹ̀. A sọ pé gbogbo ohun tí lẹ́ni pé jòní náà ní kìíní jáde pé gbogbo ohun tí ń ṣe yín, ẹ máa gbé, gbogbo ohun tí bá ń ṣe yín o, ẹ máa gbé bọ̀. Oríyọmí ti dé, Ọlọ́run ọba yín ṣe é. Ẹ jẹ́ àṣọ kí wọ́n gbọ́ gbogbo ohun tó bá ń ṣe yín o.
Ẹ máa gbé bọ̀, Oríyọmí ti dé, Ọlọ́run ọba yín ṣe é.
Oríyọmí ti dé, Ọlọ́run ọba yín ṣe é, yóò sì bá yín ṣe lágbára Ọlọ́run.
Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah! Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìní sọ́jú bá ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí òkè, mo dúpẹ́ lọ́wọ́ yín ní mọ́ṣáláṣí, mo dúpẹ́ lọ́wọ́ yín ní every nooks and cranny, mo dúpẹ́ lọ́wọ́ yín ní Ìbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́kọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́kìtì, mo dúpẹ́ lọ́wọ́ yín lóńdó, mo dúpẹ́ lọ́wọ́ yín lákùrẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín níjẹ̀bú, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́gbàá, mo dúpẹ́ lọ́wọ́ yín nílọrin, mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo Nàìjíríà. Àmọ́ rírì yín, àmọ́ rírì yín, ẹ̀yin olólùfẹ́ Oríyọmí, àmọ́ o, àmọ́ rírì yín, àmọ́ rírì yín, ẹ̀yin olólùfẹ́ Oríyọmí, àmọ́ rírì yín.
Gẹ́rẹ́gẹ́.